Ó nìyẹn o, ara tá à ń sọ nìyẹn o, ara tá à ń sọ nìyẹn o. Bàbá Tinubu, àti rí yín, iṣẹ́ tẹ̀ ń ṣe mí ti rí ibẹ̀ tí mo sì ń bọ̀, mi sì dé lórí yẹn. Ẹ bá mú ẹ̀pọ̀n wọn sínú gáàsì, ó yẹ ẹ yan, ẹ bá wá ṣe róbó róbó. Bàbá Tinubu, ó ń sọ wọn lẹ́pọ̀n lọ́wọ́, kò tí ì yà á ń bọ̀ lórí ìyẹn. Bọ́ọ̀lù ẹ̀bẹ̀ Yorùbá wuyì, a máa jókòó ṣe ṣóò fún yẹn ni. Ó nìyẹn o. Wọ́n kàn lọ kó àwọn kan bì kan. Ká wá ń sọ fẹ́yìn bàbá wa wípé àwọn people yìí, ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé ilẹ̀ ni wọ́n fẹ́. Wọ́n ti ń jẹ́wọ́, wọ́n ti ń kà, wọ́n ti ń sọ̀rọ̀ sókè, wọ́n ti ṣàlàyé. Àwọn kọ́ la ṣọ́ọ̀ṣì wọn o, àwa kọ́ la jẹ́ kí wọ́n nílẹ̀ o. Àbáwá lọ lọ́hùn ṣáà jọ lọ́hùn. Fún ara Ọlọ́run ló dá wọn tí ò fún wọn nílẹ̀ o. Fún ara Ọlọ́run, bàbá God Elédùmarè olómọ̀kọ́ táwọn fọ́fadà wọn ṣe fóun tó kàn dá wọn sí anywhere anyhow, kò fún wọn lẹ̀, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní rìn kiri. Ṣe ti gbọ́? Ọlọ́kàn wàá bì kọ́kàn wàá kú àwọn eléyìí ká o. Ó jẹ́wọ́ gan, ó sọ tó yẹ pé ẹ̀rù balẹ̀, ó ṣàlàyé fún everybody. Ọlọ́kàn wàá síbì kọ́kàn wàá kó àwọn kan tọ́lọ́ kàn dá síbì kan. Ẹ wà ṣáà la ṣọ́ọ̀ṣì wọn ni, àwọn la bribe bàbá God ni. Nígbà táwọn bàbá ti wá ń du ilẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé Elédùmarè fún wa ń bí báyìí, ibo làwọn bàbá tí wọ́n wà ń gbà yẹn, àwa ò mọ̀. Ó yẹ kí wọ́n bá bàbá God kí wọ́n bá fa wàhálà ni, àwa náà bá fọmọ gan náà. Ẹ̀yin bàbá wa, ó yẹ kẹ́ listen, ẹ bá mi share video if everybody, gbogbo ọmọ Yorùbá kan listen. Báwo ilé ṣe máa ń wọlé, máa ṣe fẹ́ anybody, akàn lédè wọlé, akàn pa anybody, pa èbù. Ẹgbọ́n tó sọ, ó náà wá bá wọn níbi táwọn kan wà, táwọn kan wà, táwọn lọ́dọ̀ wá bá wọn pé ó yá, ó yá, Sanusi àbí kí lórúkọ ẹ? Ó náà dẹ̀ wá wọn sínú mọ́tò, wọ́n fà wọn ní èké, wọ́n fẹ́yàn kọ̀ọ̀kan ní over 30 ẹ̀pà káàkiri lè wọn lọ́wọ́, fún wọn ní ẹ̀pà over 30, èèyàn kọ̀ọ̀kan 30. Ó yẹ wọ̀lú lọ. Kí ló ṣẹlẹ̀? Wọ́n náà sọ pé àwọn làwọn nílẹ̀. Everybody should must stand up and fight for the Fulanis. Ẹ̀yin bàbá wa, ṣó ti ń clear lójú yín? Ṣẹ́ tí ń rí? Ṣó ti ń clear? Bẹ́ẹ̀ ṣì ń dodge, ẹ má dodge ẹ̀ mọ́ náà. Ó yé gbogbo apẹ́ tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ọkàn wọlé, ọkàn pa anybody, ọkàn ṣe anybody, àtọmọdé àtàgbà, ọkọ àtìyàwó tó ń jẹra wọn lọ́wọ́, ṣàjẹ wọn mọ́bi tó ń wà yẹn. Wọ́n jẹ ọmọ òkókó, wọ́n jẹ olóyún, ẹpọ́n sọ ariwo ta ẹ̀ Plateau. Tó ti yé yín, ẹ̀yin tẹ́ bá rántí, 24th of December 2023, Christmas Eve tó ṣẹlẹ̀ ní Plateau, táriwo sọ, wọ́n ní wọ́n pa over 200 people, èèyàn 200 láì ṣe chicken, sáré mú wọn kúrò ńlẹ̀. Wọ́n ní 300 wà lọ́sípítà, wọ́n ní many are missing. Àwọn yẹn wà nínú igbó, bẹ́ẹ̀ wọn kó ti pa wọ́n jẹ sínú igbó ni, wọ́n lè ti fìbọn fọ́ orí wọn sínú igbó ni, ẹnì kankan ò mọ̀. Láwọn làwọn wọlé o. Ó náà kàn sọ fáwọn pé ilẹ̀ yẹn, ilẹ̀ Fúlàní ni, ẹ pa anybody, pa èbù, ẹ lọ ṣiṣẹ́ lọ́jọ́ Christmas, Christmas Eve. Ẹ̀yin Christian, ẹ rí pé ẹ rògò àtàwọn pásítọ̀ yín, bàálù ni gbogbo wọn ń ra, wọn fly bàálù káàkiri. Mo ti ẹ̀rí kan tó sọ pé ó ń dòdì àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀. Ó ga o, pásítọ̀ náà wá jẹ wọ́n tì mú sí ni ọlọ́ńdó. Wàhálà ti wà o, wàhálà ìmọ̀ gánà yà á so abájọ tó ṣe ń pa anybody tí àwọn pásítọ̀ ò lè sọ̀rọ̀, wọ́n ò ní sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ń sọ fẹ́yìn mùsùlùmí pé kò sí nǹkan, ilẹ̀ Islamic nation làwa ń fẹ́. Àtọ́ wọ Plateau, àwọn eléyìí wọ́n ti dọ̀, àwọn eléyìí wọ́n ti mú rọ́rọ́, ojú ti dirty, wọ́n ti dọ̀tí ojú wọn wọlé. Ẹ̀yin ọba ṣẹ́rí, àwọn eléyìí ò mọ̀ pé bàkan dádé sórí o. Wọ́n ní káwọn wọlé, káwọn pa ẹni, káwọn level lẹ̀yìn pé àwọn làwọn ní ìlú, àwọn ni wọ́n ní ìlú. Can you imagine that? Ẹ wo, tẹ bá ti ń wò lọ, ẹni tó pa èyí over 200, ẹ kó bá mi wo ìjókòó ẹ gbà tó wọ́n interview ẹ. Àlàyé tuale ó ṣe ọmọ ìgboro, ó tún gbé bottle water dá, ó tún mu bottle water. Bóyá àlàyé ẹ̀ jẹun tán ni wọ́n ti fún ní túwó de shinkafa àbí fúrádé nùnù àbí kí náà máa ń jẹ tó máa fi ń tàn wọn náà nìyẹn. Máa ti fún wọn ní wàá lè fún wọn ní nǹkan tó máa mú torí wọn máa fi yí wọn ló yá ẹ lọ pa anybody. Àwọn eléyìí ò mọ bá wọn ọmọ ìjòyè, wọn kàn wọlé akọ̀ pa anybody. Tí gómìnà kan máa ń rìn sásìkò ńgbà wọn á ṣí náà, wọ́n máa sọ fún wọn tó bá dádùjọ́ náà wàá rẹ́ wàá bá fẹ́jìn 50 àbí 200 wọ́n ní wọ́n á fún wọn, wọ́n kàn máa ṣe kinní yẹn fún wọn lọ. Ó ní o wọ́n wọlé ọ̀pá wọn.
Jẹ́ kí n sún o, ẹ̀rọ ẹ pé ẹ jẹ́ kí n sún fún o. Ṣàmánò ẹ tó jẹ́ kódà àwọn ò fi anything Haúsá ló fi sọ̀rọ̀, a máa tún fún yín. Yorùbá ti pa tán gbá Haúsá, wọ́n ti ṣàlàyé fún wa, máa tún fún yín. Ó yá, sọ̀rọ̀, Ṣàmánò, jẹ́ káyé gbọ́. Ẹni tó bá dẹ̀ gba Haúsá, bá wa kọ sí comment section. Ẹ share fídíò yìí fáwọn olórí wa àtàwọn Yorùbá tó kù tí wọ́n ń sùn. Wọ́n gbẹ́ni tó bẹ̀rẹ̀ sí ní sùn. Ẹnì kan wo bó ṣe ń lọ, bó ṣe ń lọ lẹ́ ń wò yẹn. Sọ̀rọ̀ o, aláyé, sọ̀rọ̀.
Ah, salamu alaikum.
Wọ́n tún kí sàlámà lẹ́kùn.
Mai gida, ka bayyana min kanka, menene sunanka ne?
Sunana Jibril Musa Goje.
Kai dan ina ne?
Daga Garza ne.
Garwaza yana ƙarƙashin ina?
Mangor Bokkos.
To, mene sana'arka?
Kiwo da noma.
Ẹ jẹ́ àgbọ̀ tó
Kana zama a wannan wurin nan ya kai adadin shekara nawa?
Na kai shekara 47.
47. Hmm?
Eh.
Kana da aure kuwa?
Akwai aure.
Matanka nawa?
Mata ɗaya ne.
‘Ya'yanka guda nawa?
Goma sha guda takwas.
To, ina so ka bayyana mana mene ya faru 'yan sanda suka kama ka a rana ta yau.
To, an kama ni sanadin rikicin da aka yi a Bokkos. A yi rikici daga can gabas da Bokkos zuwa Mushere.
Ka buɗe idonka.
To, har zuwa yamma da Bokkos gaba ɗaya an kokkone gidajen Fulani. Sanadin ta sai rikici ta tashi nan kuma a Taure.
Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ̀ tẹ́ bá gbọ́ Fúlàní, ẹ̀ tẹ́ bá gbọ́ Haúsá.
Kuma yi rikici a wurin, an kashe mutane a ciki a wurin.
To, waye ne ya baka labari ga cewa
Àbí aṣáà tó ṣàlàyé fún yín.
ana kokone gidajen Fulani?
Ẹ̀hẹ́n.
Mutanen Bokkos ne sun ba mutanen bayani abin da yake tafiya.
Ẹ ti bí wọ́n ṣe ń brainwash
Amma waye
Gudowa suna tahowa ta nan, sun dawo ta nan kawai da shanunsu da yawa nan ɗin waɗansu.
wọn.
Sun yi gudun hijira gaba ɗaya, kokkone wasu gidaje.
Su wane aka kokone musu gidaje?
Mutane gabas da Bokkos.
To, sai menene ya faru?
Daga nan sanadin haka rikicin ta tashi nan kuma a Taure.
Kí ló fa wàhálà?
An yi ta kokkone gari. Suna kashe mutane. To, daga nan sai an gama daga nan rikicin, daga nan shikenan a ranar daga nan rikicin ta yi sauƙi.
To, mene ya faru lokacin jajiberi ranar Kirsimeti?
A ranar ne duka ai wannan bayanin da na yi na.
Shine ranar jajiberi Na Christmas.
Eh, na Kirmas. Eh.
To, su waye ne suka kakkashe mutanen nan eriyan Tahore?
Akwai mutane da sun zo ta wuri, suna da yawa.
Sun zo daga ina? Yan
Kana da takardar na nan ɗin gaba ɗaya, ka kira mana sunan tun da yake na baka sunan a rubuce.
Sunayen mutanen da suka yi aiki din har da kai kenan. Wani bindiga ne a hannu, wani irin makami ne kai ka riƙe lokacin da abun ya faru?
AK ne.
AK wani iri?
Baki.
AK.
Eh?
Baki.
To, menene a cikin AK ɗin da aka yi amfani da shi?
Akwai bullet.
Bullet guda nawa?
Da 30.
Guda 30. To, ka gaya mun sunayen wani mutane ne kuka kawo ɗin. Ka gaya mun akwai mutane da kuka kawo, aka kawo daga eriyan Lafiya, Nasarawa. Waye ne ya kawo mutanen can daga eriyan Nasarawa? Ka gaya mun a rubuce, na rubuta.
Ali.
Eh?
Ali.
Ali waye?
Ali Ibrahim.
To, yanzu ya ne za mu yi mu samu Ali Ibrahim?
Yanzu sai dai in an je mashi.
In an je ina?
A gidan shi.
Gidan shi yana ina?
Na Taure.
Taware. To, lokacin rikicin nan wani mutane ne ku kuka kashe? Za ka iya gaya mana sunan mutum ɗaya wanda ka sani wanda har da kai an kashe shi?
Shi ne Samo daga Taure.
Samon daga Taware.
Eh.
Ku kuka kashe shi kenan.
Eh.
To, ka gaya mun sunayen mutanen da kuke tare da su nan ta eriyanka.
Kábíyèsí Ọlọ́run.
Ta eriyan Garwaza wanda kuka tafi da makamanku, ka gaya mun sunayensu, domin ka gaya mun na rubuta sunan. Ka gaya mun sunayen.
Yanzu sai ba zan iya kira maka kai tunda yake na baka rubuce, sai ka karanta shi mu ji ba.
A'a, ka gaya mun, ka fara gaya mun, in ka manta wa'insu sai in tunashar maka.
To akwai ni ɗin.
Ok, kai, to sai waye?
Akwai Ali ɗin.
Ali Ibrahim, ok, to sai waye?
Akwai Alhaji Yakubu.
Àwọn aláàjì aláàjì.
Habibu, akwai Akwai Haruna.
Ka buɗe idonka.
Akwai suna nan dai.
To, ka manta da sauran ne?
Eh.
Kana so in tunashar maka?
Eh.
To, na ka bani sunan, akwai wani da suna da ka bani, Abdulhamid Wada.
Haka.
Shi ma ya bi ku?
Eh.
To, ka bani sunan wani da ake ce Hussaini Inusa Ja'oji.
Haka.
Ka bani sunan Hassan Inusa Ja'oji.
Haka.
Ka bani sunan Sani Inusa Ja'oji. Ka bani sunan Habibu Yakubu.
Haka.
Ka bani sunan Alhaji Yakubu Manu.
Haka.
Ka bani sunan Alhaji Tanko Manu. Ko?
Eh.
Haka ne ko?
Haka ni.
To.
Ṣé bẹ́ẹ̀ ti rí number one náà, ẹni tó confess pé òun partake nínú èèyàn tó pa èèyàn over 200 people, ó ní wọ́n kí pé sàlámà lẹ́kùn yẹn o. Alọ́mọ ìjọba ni wọ́n, aláwọn náà nílùú. Sàlámà lẹ́kùn. Ẹ wo bóyá ìjókòó sórí ṣíà tó tún fẹ̀yìntì.
Salamu alaikum.
Òun ló mu pure water yẹn o. Òun ni wọ́n ń fún ní pure water tó ń àbí bottle water ló ń mu. Òun ló gbé bottle water dání tó mu bottle water yẹn o pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ká tó túmọ̀ tó ń sọ yìí fún yín, torí mi ò gbọ́ Haúsá, ṣùgbọ́n àwọn tó ń gbọ́ Haúsá àti pè wọ́n. Ẹ wo bó pọ́pọ̀ ẹ̀ ṣe balẹ̀ pẹ̀lú bottle water lọ́wọ́, ó jókòó fẹ̀yìntì, wọn ò tiẹ̀ fi handcuff sí ní ara rárá. Do you think ṣó máa regret nǹkan tó ṣe yẹn? Kò lè regret ẹ. Special treatment ló ń gbà kó tó di pé mo bottle water yẹn. Ẹ bóyá ṣẹ̀ṣẹ̀ jẹ chicken tán ni. Wẹ́ gẹ́gẹ́ bí àwọn tó mọ̀ túmọ̀ kan tó sọ tèmi pé ẹ bá wa tú wọ́n ní tó ń bí ni pé kí lorúkọ ẹ̀, ó sọ orúkọ ẹ̀ fún wọn. Kí ló ṣẹlẹ̀? Ibo lẹ ti wá? Ó láwọn kan náà wá kó àwọn ní ọjọ́ Christmas kú ọ̀la. Ẹ̀yin Kírísítẹ́nì, ẹgbẹ́ ti rógo. Kí nìyẹn túmọ̀ sí fẹ́yìn tẹ́ ń wò mí? Àwọn infidel náà wà ní Plateau. Àwọn tí wọ́n lẹ́sìn, tí wọ́n mọ Ọlọ́run, àwọn náà wà ní Plateau. Wọ́n kó wọn pẹ̀. Ó ní wọ́n ní àwọn làwọn ní ilẹ̀, wọ́n ní ilẹ̀ Fúlàní ní Plateau. Ajagun ta ni wọ́n. Wọ́n kó wọn kó wọ́n á jagun, kó wọ́n á pa àwọn tó wà lórí ilẹ̀, wọ́n lè bá àgbá ilẹ̀ wọn ni. Ṣó ti wá ń clear lójú gbogbo ẹ̀yin? Ìfẹ́ pè yín lọ́mọ àlè Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ rò bóyá àmọ́ nǹkan tá à ń ṣe, taṣọ ń bèrè Yorùbá nation. Wọ́n lẹ́ni tó bá kọ́ níkà tó ṣèkà, wọ́n níkà lòun fúnra rẹ̀. Ṣé lè ò kì í ṣèkà báyìí? Wọ́n kàn déédéé wá pè é pípẹ́ yìí lẹ́ni lẹ, ó náà káwọn sínú mọ́tò ní wọ́n á kó èkè ẹ lọ́ngí Akíìmù, ó ní wọ́n kó lé àwọn lọ́wọ́. Tẹ́ bá ti wọ bẹ̀, ó yẹ pa wọ́n dànù. Àwọn náà dẹ̀ wọn ò béèrè ẹjọ́, wọn ò bẹ̀ṣù bẹ̀gbà. Àwọn alátìlẹyìn wọn ló ń dárúkọ yẹn, aláàjì kínní kan àkà ní àkà. Ó ní wọ́n kó ọta over 30 fẹ́yàn kọ̀ọ̀kan. Wọ́n fi tírélà rù wọ́n wọ Plateau lọ́dún kọ̀ọ̀la. Wọ́n wọ Plateau, wọ́n ṣíná bolẹ̀, wọ́n pa àwọn èèyàn nípakúpa, wọ́n pa àwọn èèyàn nípa ẹ̀sìn, wọ́n pa odidi ilé mi run. Ṣé wọn lẹ́ni lẹ́yìn ni? Wọ́n léèyàn lẹ́yìn ìbáwọn tó wà lẹ́yìn wọn náà ló ń jẹ́wọ́ yìí. Ẹ̀dùn náà, ṣóun wá bunú ni àbó fọ̀fún gbé mu àbí ká lómi ìkà? Gẹ́gẹ́ bí voice ìyá tí mo play ń jọ pé omi ìkà, omi abú lọ́lọ́run fi dá wọn. Ìyá yẹn tí wọn ò bá tí ì ṣèkà, wọn ò gbádùn ayé wọn. Ṣe pé wọ́n import wọn wọlé ni? Wọn ò gbọ́ nǹkan kan. Àṣàkẹ́ ni wọ́n ti gé wọn létí lọ. Àwọn eléyìí ò gbọ́ payá, wọn ò gbọ́ wá ń pa ọ́. Ẹ ò bóyá ìjókòó tí wọ́n fún ní special treats.
Ẹ VIP náà fún ẹ bóyá jókòó. Àwọn ọmọ onílùú nìyẹn, àwọn tí wọ́n nílùú nìyẹn. Wọ́n lè pa anybody. Wọ́n á lọ Plateau, wọ́n náà sọ pé àwọn Fúlàní ló nílẹ̀. Wọ́n pè wọ́n pé ẹ wá lọ jà fún ilẹ̀ Fúlàní. Ẹgbẹ́ tó bá dédé wọ state kan, tó kàn dédé pààyàn, tó bá bí wọ́n, wọn náà kàn wá kó àwọn ni. Òun làwọn olówó wọn ṣe derive wọn of education. Wọn ò jẹ́ kí wọ́n ní education. Tó bá ti ní so so náà ni, tèfí tèfí náà ni. Ibi tó bá dà wọ́n sí náà ń lọ gọ̀ṣú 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 gọ̀ṣú. Ṣáwọn tí wọn ò nílẹ̀, tí wọn ò rí bí dé sí, tọ́lọ́run ò dá wọn dáadáa, Ọlọ́run ò dá wọn sínú ìlú kankan. Ṣáwọn tó máa sọ fún pé ilẹ̀ Oǹdó o, ilẹ̀ Fúlàní ni o, ó yẹ ẹgbà ẹ pa wọ́n ni wọn ò ní pààyàn. Àbá Tinubu àní ẹjẹ àyà kó ní kálukú lọ ń lò ẹ̀. Ṣé ó ń kílì ẹ̀ báyìí? Ó ń kílì ẹ̀. Kílẹ̀ tí ì ṣe tán ti ń ranjú, wọ́n ti ń fẹjú, à á mú yẹn bọ̀, à ń pò ní kátá lè bá a tó, kíyọ̀ lè bá a dùn, kẹ́ lè bá a gbádùn ẹ̀. À á mú bọ̀ wá bá yín. Bẹ̀t kí lẹ̀yin rí lára ọ̀gbẹ́ni? Kí ni tẹ́ rí lára ọ̀gbẹ́ni? Ẹ dákun, tọ́mà tí èròjọ́ wá àwa fún yàn, tó yẹ kó nítọ̀hún náà jẹ́ èèyàn wá àwa, bọ́n ṣe máa rojọ́ wá àwa fún ẹ, tí wọ́n náà àjòyè, tí wọ́n àjòyè èèyàn wá àwa, tí wàá dẹ̀ máa dájọ́. Ẹ bá mi share fídíò yìí fún gbogbo àwọn Yorùbá tí wọ́n bá ń sùn, ẹnì kan jílẹ̀. Irọ́ tí wọ́n ń pa fáwọn àwọn aráabí òun lẹ́gbọ́n yẹn o. Ó ní tó sọ fáwọn ni pé ilẹ̀ àwọn nílẹ̀ Plateau and àwọn infidel náà wà lórí ẹ̀. Mi ì mọ̀ bí ṣe máa pò òyìnbó infidel, àwọn tí wọn ò lẹ́sìn, sàlámà lẹ́kùn tí wọn náà ni. Wọ́n fẹ́ try láti Islamize Nigeria ni, we don't know. And Plateau tí wọ́n wọ̀ yẹn, ṣé kí wọ́n pa àwọn yẹn, ṣé wọn ò ní pa mùsùlùmí kankan? Ṣùgbọ́n àbálọ àbábọ̀ ẹ̀, ọ̀rọ̀ ọlẹ̀ náà ni. Ó náà sọ pé àwọn làwọn nílẹ̀. Ṣáwọn wá kọ́ náà nílẹ̀? Ṣé wọ́n lè mú ọmọ Yorùbá kan tó jí Magí? Magí lásán ni kó jí, ṣáájòkó báyìí, wọn ò tí nílùú tiẹ̀, ò tí ní tẹ̀. Ọmọ arí bàbá tó lọ jí Indomie lọ́jà, tó ó ní ebi ń pa àwọn ọmọ òun, arí ẹ̀sìn àtẹlẹ́yà tó bàbá yẹn ṣe, wọ́n lù tiẹ̀ yẹ. Ẹni tó confess pé òun pa over èèyàn 200, okùn lásán wọn fi dé lọ́wọ́ dípò tó máa dé lẹ́sẹ̀. Ó jẹun ó yó tán ni, ó wọ winter jacket nínú ooru, ó jẹun ó yó tán, fẹ̀yìntì. Kò lè mú pure water o, bottle water ni fún bottle water. Àṣẹ̀mánà ni wọ́n, ajàmájẹ̀bi, wọn ò ṣe fọwọ́ kàn. Bí ẹni tó interview àbí interrogate bó fọwọ́ kàn tí ẹ fẹ́ bá ní ẹni tó ń kà, ó ń dá ọkàn àwọn tó wà lẹ́yìn wọn, ó lẹ́ni lẹ́yìn ajá wọn lẹ́ni lẹ́yìn ló ṣe ń pọ̀ bọ̀. Àwọn olórí wọn wà lẹ́yìn wọn. Ṣó ti wá yé yín sí pé ọ̀rọ̀ ọlẹ̀ ni tó wà nílẹ̀, kò kì í sọ̀rọ̀ pé ẹ̀sìn Yorùbá? Ẹ̀yin ọba wa, àwọn tán kó wọlé, tán bá kó wọn wọlé Yorùbá, ṣe Yorùbá wo lè mọ wọ́n rí adé rí? Àwọn tẹ́ ń wò yìí, ṣe Yorùbá wọ́n rí adé rí? Wọn ò mọ tó ń jáde wà adé, kí ló ń jáde? Àwọn eléyìí, wọn á kàn fàdé gbá bọ́ọ̀lù báyìí ni, because you know what, fìlà tàbí ìké lásán náà máa pè é. Ṣáwọn àwọn ilé mọ tó ń jẹ́ ohun ìlẹ̀kẹ̀? Ẹ wo, a ní dààmú o. The best belt náà ni pé kó ní kálukú dúró láyìí ẹ̀, kó ní kálukú lọ ń lu ẹ̀, ká dá dúró. Ọ̀fọ́n ọ̀tọ̀ sí gbẹ̀gìrì. Mo máa ń sọ fẹ́yìn bàbá yìí, mo ń sọ fún yín pé kẹjẹ́ kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀ ní gbọ́, ẹ̀ ní gbọ́, ẹ̀ ní gbọ́. Ṣùgbọ́n àwa ò ní gbà fún yín, a máa pariwo fún yín ni títí tọ́lọ́run Elédùmarè á fi jẹ́ kó yé yín, ó yé yín, ó yé yín. Ṣùgbọ́n tó máa fi sọ pé ẹja dá dúró. Akànbí ọmọ olódòdẹ, mò ń rọ́wọ́ ẹ o, mò ń ríṣẹ́ ọwọ́ ẹ, mú wọn lẹ́pọ̀n dáadáa.
Fa ẹpọ̀n wọn kó le, gbé ẹpọ̀n wọn sínú gas. Tó bá gbé sórí gáàsì tán, tó yán, tó gbẹ, tó ṣòróró, kó bá wa jù sínú oven, kó ṣe ṣìnrìn ṣìnrìn. Àkànbí wọn rí ṣe ọwọ́ ẹ̀. Mi ò tí ì dé nì, mò ń lọ, mò ń bọ̀, ṣùgbọ́n má gbàgbé o, Àkànbí, má gbàgbé o. Gbogbo ẹ̀yà gbogbo alẹ́ Yorùbá, ohun tádìsá ń sọ fún yín ni, ohun tọ́mọ aládìkún ń jà fún ni, ohun tí Ìgbòho ìjà ń sọ fún yín ni. Ọmọ olódòdó, gbójú bẹ̀, bàbá mi mójú gbójú bẹ̀. Buhari náà ń gbójú lẹ́yìn àwọn ará bí Buhari ò gbójú ni. Buhari ń gbójú oúnjẹ ṣọ́ọ̀ṣì anybody kò mójú ń bẹ̀. Bàbá mi Àdìsá, bàbá mi Àkànbí, bàbá mi ní gbogbo yín pátá. Ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dúró lẹ́yọ̀ kan, kógun ẹ̀yìn má bàa jà wá. Òun lẹ ti gbọ́ yìí lẹ́nu ará bí. Ó ní wọ́n sọ fáwọn páwọn làwọn ní ilẹ̀ Plateau. Ilẹ̀ Plateau nìyẹn o. Bẹ̀lẹ̀ntà sí ilẹ̀ Yorùbá tó ilẹ̀ tó kún fún ọ̀rá àti fún oyin tó ní ọ̀rá. Wọn lọ kó àwọn sínú mọ́tò ni, wọ́n kó èkèlé gbogbo àwọn lọ́wọ́ bá àwọn atọ́kùn wọn ló ń dárúkọ yẹn. Wọ́n kó èkèlé gbogbo lọ́wọ́ bá wọn wá fáwọn ní over 30 30, over 30 30 ọ̀tá ẹ̀pà bọ́n over 30 náà fún èèyàn kọ̀ọ̀kan. Bí wọ́n ṣe tún fún mi, èmi ò gbá Haúsá o, ṣùgbọ́n ní àkà ní àkà ní wọ́n ní na true, na true. Àwọn tí wọ́n ń ka orúkọ wọn fún pé ṣé lóòótọ́ náà wà bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mo fẹ́ béèrè lọ́wọ́ iṣẹ́ máa mú wọn, wọn ní mú wọn. Ẹ gbàgbé, wọn ní ṣe nádà fún wọn. Tó bá wá mú wọn bẹ́ẹ̀, Tinubu, ṣó yẹ kó mú Àdìsá ṣá tó bá wálé? Ṣó yẹ kẹ́ mú Ìgbòho ṣá? Ọmọ olódòdó, ẹ gbójú ń bẹ̀ ṣọ́pṣìn. Ṣé bẹ́ẹ̀ dákẹ́ yẹn? Ah, your silence is killing them. Ọmọ olódòdó, I just love that your silence. Anything move egbe máa move ẹ̀ bọ̀. Mo máa ṣe show láàárọ̀ là, gbogbo wa máa gbọ́, a máa ṣe pé gidi yẹ̀yẹ́. But last last, Yorùbá nation is the answer. Last bus stop wa, Yorùbá nation ni. Àjọ rántó lọ, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Àmọ́ kẹ́ má bàa ṣiṣẹ́ àṣedànù, iṣẹ́ àṣe ìjèrè, torí tẹ́ bá bọ́lẹ̀ ń bẹ̀, àwọn ará bí wọ́n á tún ṣe bọ́ ṣe ń ṣe o. Ẹ jẹ́ gba Yorùbá nation, ẹ pawọ́pọ̀ àgbà Yorùbá nation. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ àgbà Yorùbá nation. Yorùbá nation ní last option. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì lèmi ń jẹ́. Ah, Abẹ́ní ọmọ òṣè pààrọ̀. Bí yóò bá máa pààrọ̀ Abẹ́ní, ó máa déwájú ìjọba. Bẹ́ẹ̀ ni, if you are seeing me for the first time, I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá lèmi o, ọmọjọmọ lọ yóò tí ò ṣe yóò tí ò pé méjì. Abẹ́ní ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú ìjọba. Bá Tinubu, ọmọ olódòdó Àkànbí, ó ti yé ẹ. Ọ̀rọ̀ àjọsọ kó má ṣe gbàgbé o, ọ̀rọ̀ àjọsọ kó má ṣe gbàgbé. Àkànbí ọmọ olódòdó, ọ̀rọ̀ àjọsọ kó má ṣe gbàgbé o, ọmọ olódòdó, ọ̀rọ̀ àjọsọ kó má ṣe gbàgbé. Gbogbo ọmọ Yorùbá ń pariwo pé àgbà Yorùbá nation o. Gbogbo ọmọ Yorùbá ń pariwo wípé òmìnira Yorùbá làwa ń fẹ́ o. Àkànbí, ọ̀rọ̀ àjọsọ kó má ṣe gbàgbé, ọ̀rọ̀ tẹ́jọ́ sọ kó má ṣe gbàgbé o, ọ̀rọ̀ tẹ́jọ́ sọ kó má ṣe gbàgbé. Ṣé bó tiẹ̀ mọ̀ pé bàbá Awólọ́wọ̀ ń pariwo òmìnira Yorùbá o? Ṣé bó tiẹ̀ mọ̀ wípé Bọ́lá Ìgè ń sọ̀rọ̀ Yorùbá o? Ṣé bó tiẹ̀ mọ̀ wípé Fúnṣọ́ Williams ń sọ̀rọ̀ Yorùbá o? Ṣé bó tiẹ̀ mọ̀ pé Gani Fáwẹ́hìnmí ń sọ̀rọ̀ Yorùbá o? Ẹ Bọ́lá Ahmed Tinubu, ṣé bó tiẹ̀ mọ̀ wípé ìwọ náà ní "I don't believe in Nigeria" o? Ọ̀rọ̀ àjọsọ kó má ṣe gbàgbé. Àkànbí, ọ̀rọ̀ tẹ́jọ́ sọ kó má ṣe gbàgbé o, ọ̀rọ̀ tẹ́jọ́ sọ kó má ṣe gbàgbé.
Ìwà táwọn àgbààgbà Yorùbá, ọ̀rọ̀ tẹ́jọ́ sọ kó má ṣe gbàgbé o. Àkànbí, ọ̀rọ̀ tẹ́jọ́ sọ kó má ṣe gbàgbé. Ṣé bó tiẹ̀ mọ̀ wípé Sunday Igboho ń jà fómìnira Yorùbá ni? Ṣé bó tiẹ̀ mọ̀ pé ọmọ aládìkún pariwo òmìnira Yorùbá ni? Awólọ́wọ̀ ti pariwo òmìnira Yorùbá o. Àwọn aṣíwájú ti pariwo òmìnira Yorùbá o. Ọ̀rọ̀ ẹjọ́ sọ kò má ṣe ọmọ olódòdó ọ̀rọ̀ tẹ ẹ wo. Èyí tèmi, a máa dá wa, máa ra irinṣẹ́, máa kọrin fún yín. Ẹ ò see you on my next show. Thank you so much. I love you. Bye.